Ló sọ gbàdọ̀gún ìgbà ọ̀gbun òṣòlókò. Òrùka ti dánwọ́ náà, olólùfẹ́ máa fòyà. Òrùka ti dánwọ́ náà o, alárédè má bẹ̀rù. Igi tó lò wá gbìn, kò sẹ́ni tó lè fàtú. Ẹni tó ló wá sopọ̀, ayé ẹ̀ máa yà wọ́n. Igi tó lò wá gbìn, kò sẹ́ni tó lè fàtú. Ẹni tó ló wá sopọ̀, ayé ẹ̀ máa yà wọ́n. Ọgbà àjàrà fẹ́ lèyí o. Ọgbà àjàrà fẹ́ lèyí o.
Gẹ́gẹ́ bí ọgbà Ídẹ́nì.
Èṣù kò mà ní ìyà wá o. Èṣù kò mà ní ìyà wá o. Dákun máa ro tàwọn ẹlẹ́gàn.
Bí mo bá ṣẹ̀, olólùfẹ́ pè mí sọ fún mi.
Bí o bá ṣẹ̀ mí, olómi máa sọ fún ẹ.
Bí mo bá ṣẹ̀, olólùfẹ́ pè mí sọ fún mi.
Bí o bá ṣẹ̀ mí, alárédè máa sọ fún ẹ. Ìjì ayé kò ní gbé wa lọ. Ìjì ayé kò ní gbé wa rì. Pẹ̀lẹ́ la ó ti kọ́ wa lójú àgbà mi. Ìjì ayé kò ní gbé wa lọ. Ìjì ayé kò ní gbé wa rì. Pẹ̀lẹ́ la ó ti kọ́ wa lójú àgbà mi. Ìjì ayé kò ní gbé wa lọ. Ìjì ayé kò ní gbé wa rì. Pẹ̀lẹ́ la ó ti kọ́ wa lójú àgbà mi. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Súnmọ́ Ọlọ́run alààyè, n ó súnmọ́. Súnmọ́ Ọlọ́run alààyè, n ó súnmọ́. N ó súnmọ́ Ọlọ́run òdodo, n ó súnmọ́. Súnmọ́ Ọlọ́run alààyè, ó súnmọ́. Súnmọ́ Ọlọ́run alààyè, ó súnmọ́. Ó súnmọ́ Ọlọ́run òdodo, ó súnmọ́. Báráyé bá gbógun dé, nítorí mi bàbá mi á ṣẹ. Bọ́tà ń dìtẹ̀ ní kọ̀ọ̀kan, lọ́sàn-án lóru bàbá mi á rè. Èmi mẹ́ni mò ń sìn, ẹni mò ń sìn mọ̀ mí.
Sórí rẹ̀ dàpáta, àpáta kò ṣeé forí sọ, àpáta kò ṣeé forí sọ, olórí ẹ̀yìn ò máa forí sàpáta. Olórí ẹ̀yìn ò máa forí sàpáta. Olórí ẹ̀yìn ò máa forí sàpáta. Ó tàfà sókè yídó borí Ọlọ́run ń rí ọ. Ó tàfà sókè yídó borí Ọlọ́run ń rí ọ. Orínú rẹ̀ òwúrọ̀ ọkàn rẹ̀, olójú rẹ̀ òwò ń gbọ́ ẹ. Olójú kárí ayé lọ́ba mi Èdùmàrè ọba lè wí lè ṣe ọba mímọ́. Àtẹ̀rẹ̀ kárí ayé lọ́ba mi Èdùmàrè ọba mò ní mọ̀lá. Ọlọ́run gbẹ́bẹ̀.
Gbẹ́bẹ̀, Ọlọ́run gbẹ́bẹ̀.
Yé bàbá mi dé o, gbà mí lọ́wọ́ oṣó àjẹ́, gbà mí lọ́wọ́ ayé o, gbà mí lọ́wọ́ amọ́niṣẹ́ni, àfàìmọ́niṣẹ́ni. Bàbá gbà mí o, lọ́wọ́ aṣẹ́ni tó bá ní ìdárò.
Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí Jésù, kí n fẹ́ ọ sí. Gbàdúrà tí mo gbà, gbọ́gbé gbọ́ ẹ̀bẹ̀ mi, fọkàn mi ṣe ibùgbé rẹ̀, mú wá sínú ilé mi, dùn mí nínú Jésù, jẹ́lẹ̀ sọ mí jòwúrọ̀. Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí Jésù, kí n fẹ́ ọ sí. Gbàdúrà tí mo gbà, gbọ́gbé gbọ́ ẹ̀bẹ̀ mi, fọkàn mi ṣe ibùgbé rẹ̀, mú wá sínú ilé mi, dùn mí nínú Jésù, jẹ́lẹ̀ sọ mí jòwúrọ̀. Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí.
Kristi Jésù labániṣe, Emmanuel láláṣẹ pé má ṣẹkù sí ibi kankan. Kí bá ti lọ́jọ́ kọjọ́ òpó àdìmúlà ní ọba jẹ́bi dán. Olúwayé bàbá mi àjà lọ́run, Èdùmàrè má jọ̀rọ̀ mi ó sùn ọ́.
Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí Jésù, kí n fẹ́ ọ sí. Gbàdúrà tí mo gbà, gbọ́gbé gbọ́ ẹ̀bẹ̀ mi, fọkàn mi ṣe ibùgbé rẹ̀, mú wá sínú ilé mi, dùn mí nínú Jésù, jẹ́lẹ̀ sọ mí jòwúrọ̀. Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí.
Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀, ìfẹ́ rẹ̀ ju ti èèkàn lọ. Ó gbé mi séjìká rẹ̀, ó sọ mí lọ́mọ tuntun jòjòló. Ó ń kẹ́ mi gẹ́gẹ́, ó ń súre fún mi. Ó pẹ́ tí mo ti mọ̀ pé Olúwa fẹ́ràn mi. Jẹ́ ń fẹ́ ọ̀dọ́pin Kristi mú mi ṣe fẹ́ rẹ̀.
Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí Jésù, kí n fẹ́ ọ sí. Gbàdúrà tí mo gbà, gbọ́gbé gbọ́ ẹ̀bẹ̀ mi, fọkàn mi ṣe ibùgbé rẹ̀, mú wá sínú ilé mi, dùn mí nínú Jésù, jẹ́lẹ̀ sọ mí jòwúrọ̀. Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí. Mo fàyè mi fún ọ Jésù, mo fàyè mi fún ọ Kristi, mo fàyè mi fún ọ Jèhófà, káyé mi bá lè dára. Mo fàyè mi fún ọ Jésù, mo fàyè mi fún ọ Kristi, mo fàyè mi fún ọ Jèhófà, káyé mi bá lè dára.
Bí ìbànújẹ́ tẹ̀rí ọkàn rẹ bá, bí ronú ikú mú ọ dààmú láyé. Bí kòrò dípò ayọ̀ fún ọ képe Jésù, Ọkàn rẹ gbọgbẹ́ òun máa sọ̀rọ̀ tínú. Má ṣe iyèméjì o, képe Jésù nìkan. Ẹni tó bá gbàgbọ́ ni yóò là. Ẹni tó bá gbàgbọ́ ni yóò yè. Ẹni tó bá gbàgbọ́ ni yóò là. Jésù, èmi gbàgbọ́, mo fàyè mi fún ọ lónìí.
Mo fàyè mi fún ọ Jésù, mo fàyè mi fún ọ Kristi, mo fàyè mi fún ọ Jèhófà, káyé mi balẹ̀ dára. Ọlọ́run náà ni ẹ̀mí mímọ́ jẹ́ o, èmi jẹ́ aya, Jésù mi jẹ́ ọkọ, ẹ̀mí mímọ́ mo fi ọkọ mi, bọ́rọ̀ mo bọ́ lọ́wọ́ aninilára. Alárinà ni ẹ̀mí mímọ́ jẹ́, èmi jẹ́ aya, Jésù mi jẹ́ ọkọ, ẹ̀mí mímọ́ mo fi ọkọ mi, bọ́rọ̀ mo bọ́ lọ́wọ́ aninilára. Jésù Kristi ní baálé ilé mi, olórí ẹbí mi, olùtùnú mi ló jẹ́, ayọ̀fẹ́ mi, alẹ́ nobody. Tipẹ́tipẹ́ ni mo rọ̀ mọ́, Jésù fà mí mọ́ra. Nǹkan mi ni ẹ má bá dùn, ẹ má bá dùn rọ̀. Jésù Kristi lọ́lọ́run mi, àyànfẹ́ mi, alẹ́ nobody. Darling Jesus, I love you. Alárinà ni ẹ̀mí mímọ́ jẹ́, èmi jẹ́ aya, Jésù mi jẹ́ ọkọ, ẹ̀mí mímọ́ mo fi ọkọ mi, bọ́rọ̀ mo bọ́ lọ́wọ́ aninilára.
Táyà tọkọ ò tọkọtáyà o, ẹ kún fún ìfẹ́ pípẹ́ tó tayọ èrò ẹ̀dá, sùúrù, ìrètí àti ìfaradà. Ìgbẹ́kẹ̀lé nínú Olúwa ò kì í dojú tì ní. Elédùmarè ò fojú rere wò dàpọ̀ mímọ́ òní fẹ̀bùn ìfẹ́ kún ọkàn tọkọtaya. Sinmi lé Olúwa, èyí lórin dùrù ọ̀run.
Sinmi lé Olúwa, èyí lórí dúró ọ̀run.
Sinmi lé Olúwa o, èyí lórin dùrù ọ̀run o.
Sinmi lé Olúwa, èyí lórí dúró ọ̀run.
Táyà tọkọtọkọtaya kún fún ìfẹ́ pípẹ́ tó tayọ èrò ẹ̀dá.
Sinmi lé Olúwa, èyí lórí dúró ọ̀run.
Sùúrù, ìrètí àti ìfaradà, ìgbẹ́kẹ̀lé nínú Olúwa kì í dojú tì ní.
Sinmi lé Olúwa, èyí lórí dúró ọ̀run.
Farahàn mi Olúwa, farahàn mi.
Farahàn mi Olúwa, farahàn mi.
Farahàn mi o Jésù, farahàn mi lónìí.
Farahàn mi Olúwa, farahàn mi.
Bó ti farahàn níbi àsè ìgbéyàwó ní Kánà ti Gálílì.
Farahàn mi Olúwa, farahàn mi.
Bó ti farahàn lọ́jọ́ Pentecost, olúkálukú ń fọ onírúurú èdè.
Farahàn mi Olúwa, farahàn mi.
Lójú àlá farahàn mi, nínú ìṣípayá, nínú ìran bàbá wa farahàn mi lónìí.
Farahàn mi Olúwa, farahàn mi.
Máa Jésù farapamọ́ jẹ mí níyà o.
Farahàn mi Olúwa, farahàn mi.
Olúwa farahàn mi o, Jésù farahàn mi o.
Farahàn mi Olúwa, farahàn mi.
Fọ̀nà hàn wá o, a ò mọ̀nà. Fọ̀nà hàn wá nínú òkùnkùn. A Gbàgbé rẹ̀.
Ọkọ mi olólùfẹ́, tó bá dájò dákun má gbàgbé mi.
Ìyàwó mi olórúkà, tí n bá dájú n kò jẹ́ gbàgbé rẹ̀.
Rántí o, rántí o, rántí pé mo fẹ́ràn rẹ. Rántí o, rántí o, rántí pé mo fẹ́ràn rẹ.
Mo mọ̀ dájú pé ó fẹ́ràn mi, mo fẹ́ràn rẹ̀, ó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo mọ̀ dájú pé ó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ̀, ó fẹ́ràn mi, mo fẹ́ràn rẹ̀.
Ọkọ mi olólùfẹ́, tó bá dájò dákun má gbàgbé mi.
Ìyàwó mi olórúkà, tí n bá dájú n kò jẹ́ gbàgbé rẹ̀.
Rántí o, rántí o, rántí pé mo fẹ́ràn rẹ.
Olólùfẹ́, olólùfẹ́,
Rántí o, rántí o, rántí pé mo fẹ́ràn rẹ.
olólùfẹ́, olólùfẹ́,
Rántí o, rántí o, rántí pé mo fẹ́ràn rẹ.
olólùfẹ́, olólùfẹ́.
Ìyàwó tó relé ọkọ.
Ìyàwó tó relé ọkọ.
Ìyàwó tó relé ọkọ.
Ìyàwó tó relé ọkọ.
Tọ́jú ìwà rẹ̀.
Ìwà rere.
Tọ́jú ìwà rẹ̀.
Ìwà rẹwà. Tọ́jú ọkọ. Tọ́jú ẹbí. Tọ́jú ará.
Jọ̀wọ́.
Má ṣe jà, má ṣe bínú. Ìyàwó tó relé ọkọ.
Ìyàwó tó relé ọkọ.
Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá. Ikú tó bẹ lọ́nà ẹ̀yà fún tọkọtaya. Àrùn tó ń bẹ lọ́nà ẹ̀yà fún tọkọtaya. Ọ̀fọ̀ ìjàmbá àjálù bàbá rélù. Ìdààmú ẹ̀kún òun ò ṣe é. Ẹ̀yà lọ́nà igbó rere ní kẹ́ ẹ máa lọ.
Tọ́jú ọkọ, tọ́jú ẹbí, tọ́jú ará.
Má ṣe jà, má ṣe bínú, ìyàwó tó ń relé ọkọ.
Gèrè wá o, ẹ wá wá ayẹyẹ ìgbéyàwó ọ̀sìn, orí ó jẹ́ a lè ṣerú rẹ̀ fọ́mọ.
Ẹ rọra mi àgbẹ̀sẹ̀ o, ọkọ ìyàwó wọlé, ẹ kúrò lọ́nà, èrìyàn kan ti dòde.
Mo bá takọtabo tá a sopọ̀ lọ́jọ́ òní jó, ẹ̀kú yẹbẹyẹbẹ nínú aṣọ. Tọkọ-tìyàwó ẹ sá máa rán tìkà tìkà tìkà. Jígínní gbọ̀wọ́ ìjú ọlọ́lá, gbẹ̀dẹ̀ sóhun nìrìn àwọn ìjòyè.
Ẹ rọra mi àgbẹ̀sẹ̀, ọkọ ìyàwó wọlé, ẹ rọra mi àgbẹ̀sẹ̀, alárédè fẹ́ wọlé.
Jẹ̀lẹ̀ǹkẹ́ níjó onígbéyàwó, ijó alárédè kan ò gbà kólekóle. Ẹ máa rìn jẹ́jẹ̀jẹ́, tọkọ-tìyàwó ẹ máa yan lóńgẹ́lóńgẹ́ lójú agbo. Nítorí wípé igi ò ní dá lóko kó para ilé, ajá ò ní jìn kó pèrò ọ̀nà, ẹbọ ní pẹlẹ́bọ, àṣàsí ní palásàsí.
Ẹ rọra mi àgbẹ̀sẹ̀, ọkọ ìyàwó wọlé, ẹ kúrò lọ́nà, èrìyàn kan ti dòde.
Ẹni tó bá mọ̀ yín lójú kí wọ́n ó fojú wọn gbági, àjẹ́ tó bá fojú ìkà wò yín kójú Olúwa rẹ̀ ó fọ́ dànù. Ẹ rọra mí àgbẹ̀sẹ̀, ọkọ ìyàwó wọlé. Ẹ rọra mí àgbẹ̀sẹ̀, alárédè tó wọlé. Báwo ló ti dára tó fún ara àti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀.
Ó dára, ó dára, ó dára.
Báwo ló ti dára tó fún ara láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀.
Ó dára, ó dára, ó dára. Ẹ jẹ́ kí ìfẹ́ yìí ṣe rọ́bọ̀tọ̀ gẹ́gẹ́ bí òrùka ìgbéyàwó yìí ti rí. Tí kò ní bẹ̀rẹ̀, tí kò ní òpin, tí kò ní dé táyé lè já o. Gẹ́gẹ́ báyìí ni ó yẹ kí ìfẹ́ yìí ti rí. Gẹ́gẹ́ báyìí ni ó yẹ kí ìfẹ́ yìí ti rí.
Tọkọ-tìyàwó olórùka o, ọ̀nà tí ẹ fẹ́ rìn yé máa le púpọ̀, ohun kọsẹ̀ púpọ̀ ló wà níbẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ àti sùúrù tí ìfẹ́ ń fúnni, èdè àìyedè bá wa ẹ̀kún fún àdúrà. Kírìn àjò yìí lè dùn títí dalẹ́.
Ẹ jẹ́ kí ìfẹ́ yìí ṣe rọ́bọ̀tọ̀ gẹ́gẹ́ bí òrùka ìgbéyàwó yìí ti rí. Tí kò ní bẹ̀rẹ̀, tí kò ní òpin, tí kò ní dé táyé lè já o. Gẹ́gẹ́ báyìí ni ó yẹ kí ìfẹ́ yìí ti rí. Gẹ́gẹ́ báyìí ni ó yẹ kí ìfẹ́ yìí ti rí.
Ìfẹ́ a máa mú sùúrù. Kìí hùwà ìtọ́, kìí wá ohun ara rẹ̀ nìkan. Ẹ máa ṣọ́ra, ẹ máa gbèsù láàyè, ẹ ní ìtẹ́lọ́rùn kí ìfẹ́ yín kó lè dùn títí dalẹ́.
Ẹ jẹ́ kí ìfẹ́ yìí ṣe rọ́bọ̀tọ̀
Gẹ́gẹ́ bí òrùka ìgbéyàwó yìí ti rí, tí kò ní bẹ̀rẹ̀, tí kò ní òpin,
Tí Kọ́nìdé táyé lè já o. Gẹ́gẹ́ báyìí ni ó yẹ kí ìfẹ́ yín ti rí. Gẹ́gẹ́ báyìí ni ó yẹ kí ìfẹ́ yín ti rí.
Tẹ́tí kò gbọ́ o.
Ìyàwó.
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 Tọ́jú ilé dọ́wọ́ rẹ̀.
Ìyàwó.
Tọ́jú ọkọ dọ́wọ́ rẹ̀.
Ìyàwó.
A kì í gbà kọ lẹ́nu.
Ìyàwó.
Tọ́jú ọmọ dọ́wọ́ rẹ̀.
Ìyàwó.
Ẹbí ọkọ dẹ̀bi rẹ̀.
Ìyàwó. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ṣe rere nílé ọkọ.
Tẹ́tí kò gbọ́ o.
Ọkọ ìyàwó.
Tẹ́tí kò gbọ́ o.
Ọkọ ìyàwó.
Má ṣe báyà rẹ jà.
Ọkọ ìyàwó.
Má ṣe báyà rẹ bínú.
Ọkọ ìyàwó.
Má fowó wọn yàwó rẹ̀.
Ọkọ ìyàwó.
Má fìfẹ́ wọn yàwó rẹ̀.
Ọkọ ìyàwó.
Ẹbí aya dẹ̀bi rẹ̀.
Ọkọ ìyàwó.
Òbí aya dẹ̀bi rẹ̀.
Ọkọ ìyàwó. Ṣètọ́jú olólùfẹ́ rẹ̀.
Ìyàwó àbíbejì.
Olúwa bá fẹ́ ìyàwó àbíbejì. Olúwa bá fẹ́.
Ìyàwó àbíbejì.
Olúwa bá fẹ́ ìyàwó àbíbejì. Olúwa bá fẹ́.
Iyán àkọ́bù wọn kì í ráre omi. Òkèlè àkọ́bù wọn kì í ráre ọbẹ̀. Ìyàwó tá a fi tó gbé fìlù gbé Olúwa ọba ò ní jẹ́ ó ráre ọmọ. Ọmọ lèrè ìgbéyàwó tọkọ-tìyàwó ẹ ò ní yàgàn. Ẹbí ọkọ pẹ̀lú ẹbí ìyàwó, mo bá yín yọ̀, ẹ kú oríire ọjọ́ òní. Àrídùnnú yín ò ní dìbànújẹ́, Olúwa ò ní jẹ́ yọ̀ wá ó bómi lọ. Lọ́jọ́ tẹ́bi ó palẹ̀ tọkọ-tìyàwó a ò ní sí nílé. Òòjọ́ tẹ́bi ó pọ̀nà láyé tọkọ-tìyàwó ẹ ò ní rìn lọ́nà.
Ìyàwó àbíbejì.
Ìyàwó àbíbejì Olúwa bá fẹ́.
Ìyàwó dára òun wá. Ìyàwó dára òun wá.
Bó ti ṣe ń ṣe ṣu ọ̀bẹ lóye. Bó ti ṣe ń ṣèyàwó ẹjẹ́ abọ́kọ rẹ̀ léèrè wò. Àṣé bọ́fà fẹ́ bá wọra tán kò ṣeé fàyọ. Wérewére lọ tí ń pani wàràwàrà lọ́mọdé ń toko ìmọ̀ bọ̀. Ọkọ ìyàwó jẹnẹrétọ̀ rẹ ò ní kú tí bí ò ní sùn lọ lágbára lọ́wọ́ Olúwa ọba. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù èyí fún jowó ojúkúrégé ojúre pépé ìbàdí àrán ìbàdí ìlẹ̀kẹ̀. Ìkébè tó mọ̀ ọ́ jó onírì òkè asíngbẹ́rẹ́ òkè kára. Bí mo ṣe ń jí sòró rẹ làwọn kan yín mú. Bá mi béèrè bóyá èèyàn ló ní wọn mọ̀ sùn láti lé wá. Ọmọ ọlá ò sí lè kàn wá, ọmọ ọ̀nà ò sí lè kàn wọ́jà. Obìnrin àtàtà rọ̀gbọ̀dọ̀rọ̀gbọ̀dọ̀ bí èyí tó bu pélé sí pélé mọ́ ló tímọ́tímọ́ tuntun lọ́gbọ́rọ́gbọ́rọ́ tí gbogbo ara rẹ̀ ń dán bí ẹ̀ lọ́lẹ̀kẹ̀ bí omi alágbàgbà yọ̀rọ̀ mọ́ bí ayọ̀gbà yọ̀gbà yọ̀gbà yọ̀gbà.
Wá wo ìyàwó dára òun wá. Ìyàwó dára òun
Ṣe fẹ́ figure eight, kẹ́ ẹ má ṣe yà wọ́n, ẹ fi tiyín ṣe tiyín. Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là á gbọ́, ajá kì í rorò kó sójúlé méjì.
Ọkọ mi tún mi yàn, ìyàwó dùn lọ sí kí, irú èyí wù mí, ìyàwó dùn lọ sí kí òun tún mi gbé. You are married today,
Tomorrow no more.
You are married today, you are married forever.
You are married today. Tomorrow no more. You are married today. You are married forever.
You are married today, tomorrow no more. You are married today, you are married forever.
Ẹ jẹ́ kí ìfẹ́ kí ó wà láìṣẹ̀tàn.
You are married today.
Ìfẹ́ a máa mú sùúrù. Ìfẹ́ kì í ṣe lára. Ìfẹ́ kì í hùwà ìtọ́. Kì í wá ohun ara rẹ̀ nìkan. Ìfẹ́ a máa yọ̀ nínú òtítọ́, nínú òjò, nínú ẹ̀rùn, nínú ìpọ́njú, nígbà ọ̀dá, nínú wàhálà, nínú ayọ̀, nínú ebi, títí tí ikú yóò fi yà yín. Ẹ ṣera yín lọ́kàn. Èṣù ò ní dà yín lédè rú. Ẹ ò ní kàgbákò aráyé. Ẹ ò ní rógun àsúrépè o. Ẹ máa ṣàmì àṣẹ. A ò ní sunkún ọkọ, a ò ní ṣọ̀fọ̀ ìyàwó. Ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ lọ́lá Olúwa. Kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́, àlòkù àlòtán ní gbà á lọ́pẹ́. Tọkọ tìyàwó ẹ wá tẹ́tí ẹ gbọ́ o. Báráyé bá fẹ́ dà yín lédè rú. Ìyàwó bí wọ́n bá ní o kọ́kọ́ rẹ̀, ọkọ bí wọ́n bá ní o kọ̀yàwó rẹ̀, máa wí fún wọn
Tọdún karùn-ún láti gbé mi níyàwó, n ò yẹ, n ò pa. Mo fẹ́ jẹ́ṣẹ̀ ní ìdáríjì mi. Ọba fẹ́ ṣẹ̀jì lómijé mi nù, kí n bá kọ àbírò, kí n bá bo àbíyè. Máyà mi lágàn, Olúwayé fọmọ rere fún mi. Iná kú fẹ́rù bọ́jú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Aládìí ò sí nílé, ọmọ wọn ní ọjọ́gun ẹ̀bùn. Bọ́lọ́mọ ń pọmọ Èdùmàrè jẹ́rìí tèmi pé máyà mi làgọ̀. Bàbá ránṣẹ́ kó gbà mí lọ́wọ́ ọ̀tá mi. Jésù ránṣẹ́ kó gbà mí lọ́wọ́ ọ̀tá mi. Bó ṣe ránṣẹ́ tó gba Dáníẹ́lì lọ́wọ́ ọ̀tá rẹ̀. Bàbá ránṣẹ́ kó gbà mí lọ́wọ́ ọ̀tá mi.
Wọ́n Ọlọ́run mi, wọ́n ẹlẹ́dàá mi, gbàdúrà mi, ràn mí lọ́wọ́, dúró tì mí Ọlọ́run mi, ṣàánú